Help me sing. God is able to do just what he said he would do. He's gonna fulfill every promise. Yeah. Don't give up on God. Tell somebody, 'cause he won't give up on you. He's able. Woo! I believe it tonight. Yeah. He's able. Somebody shout tonight. He's able. Hallelujah. We're going up. God is able to just what he said. He's gonna
Ọlọ́run yóò jà fún ọ.
I say God will fight for you.
Mo ní Ọlọ́run yóò jà fún ọ.
I say God will fight for you.
Mo ní Ọlọ́run yóò jà fún ọ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Number two, take your seat.
Ìdí kejì, ẹ jẹ́ kí a jókòó.
The second reason why God must fight for us
Ìdí kejì tí Ọlọ́run fi gbọ́dọ̀ jà fún wa.
is because God knows that there are battles we cannot fight.
Ọlọ́run mọ̀ wípé àwọn ogun wà tá ò lè jà fúnra wa.
In Yoruba language,
Ní èdè Yorùbá,
we used to say if somebody's hand has not touched the edge of a cutlass,
wọ́n ní bí ọwọ́ ọmọ ò bá tí kan tọ èèkù idà,
he doesn't ask for the one who killed his father.
kì í béèrè ikú tí ó pa bàbá rẹ̀.
In other words, they are telling that child that, look, there are some battles you cannot fight and win.
Nítorí náà wọ́n sọ fún ọmọ yẹn wípé àwọn ogun kan bẹ tí ò lè dájà.
Let me tell you, there are battles you cannot fight and win.
Mo fẹ́ sọ fún ọ wípé àwọn ogun kan bẹ tó ò lè jà kó o ṣẹ́gun.
Because you are human being.
Nítorí pé o jẹ́ ènìyàn.
You don't see beyond these two eyes.
O ò rí kọjá ojú méjì yìí.
Even if you are a spirit being.
Bí o bá tiẹ̀ jẹ́ ẹni ẹ̀mí.
The Bible tells us in Ephesians chapter 6 verse 12
Bíbélì sọ fún wa nínú ìwé Éfésù orí 12
that the people you are fighting, they are not flesh.
pé àwọn ènìyàn tó ń bájà kì í ṣe ara ara, wọn kì í ṣe ẹ̀jẹ̀, wọ́n jẹ́ ìjòyè.
They are not blood. They are principalities. Go back home and look for the meaning of principalities.
Ẹ lọ sí ilé kí ẹ lọ wo ìtumọ̀ ìjòyè.
They are authorities.
Wọ́n jẹ́ ẹni àṣẹ.
Did somebody hear me?
Ṣé ẹnìkan ń gbọ́ mi?
The Bible says they are rulers of darkness of this world.
Bíbélì sọ wípé wọ́n jẹ́ aláṣẹ ní òkùnkùn ayé yìí.
Hallelujah.
Hallelujah.
Don't deceive yourself, oh.
Má jẹ́ má tan ara rẹ jẹ.
You cannot fight some battles alone.
O ò lè dá nìkan já àwọn ìjà kan.
Look at the battle that is being put against Christians in Nigeria.
Ẹ wo irú ogun tí ó dojú kọ Kìrìsìtẹ́nì ní Nàìjíríà.
These people are the leaders in politics.
Àwọn ènìyàn wọ̀nyí ní òpó nínú ètò ìṣèlú.
These people are the rulers of the judiciary.
Àwọn ènìyàn yìí ní aláṣẹ ti ètò ìdájọ́.
These people are the leaders of this nation.
Àwọn ènìyàn wọ̀nyí ní àwọn adarí orílẹ̀-èdè.
We only have one person at the top
A ní ẹnìkan péré ní òkè,
acting as the immediate assistant to the president.
ẹni tí ó ń dúró gẹ́gẹ́ bí adelé fún ààrẹ.
But all of us know that he is already in a cage.
Gbogbo wa la sì mọ̀ wípé ó ti wà nínú àhámọ́.
But only one person can fight for us.
Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo ni ó lè jà fún wa.
And that is the Almighty God.
Òun náà sì ni Ọlọ́run Olódùmarè.
In the year 2021, God will fight for Christians in Nigeria in the name of Jesus.
Ní ọdún 2021, Ọlọ́run yóò jà fún Kìrìsìtẹ́nì ní Nàìjíríà ní orúkọ Jésù.
Number three reason why God must fight for us.
Ìdí kẹta tí Ọlọ́run fi gbọ́dọ̀ jà fún wa.
Isaiah chapter 65
Àìsáyà orí 63 ẹsẹ̀ 22.
and verse 22. God must fight for us for the sake of the elect.
Ọlọ́run gbọ́dọ̀ jà fún wa nítorí àwọn àyànfẹ́.
Good. For the sake of the elect.
Nítorí àwọn àyànfẹ́.
Do you know that the love of many are growing cold?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìfẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ń di tútù?
Do you know that fake prophets and fake teachers are taking over Christianity?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn wòlíì èké àti olùkọ́ èké wọ́n ti ń gba Kìrìsìtẹ́nìtì?
Do you know that so many Christians are bowing down to the authority of this nation?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń tẹríba fún àṣẹ orílẹ̀-èdè yìí?
So many, so many, so many.
Púpọ̀ púpọ̀ nínú wọn.
So many Are bowing down to their authority.
Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń tẹríba fún àṣẹ wọn.
That's why God must rise in our defense.
Ìdí nìyí tí Ọlọ́run fi gbọ́dọ̀ dìde láti jà fún wa.
Isaiah 65,
Ìwé Àìsáyà orí 65,
verse 22.
ẹsẹ̀ 22.
They shall not build
Wọn kì yóò kọ́
and another person inhabit.
fún ẹlòmíràn láti gbé.
They shall not plant and another person eat it.
Wọn kò ní gbìn fún ẹlòmíràn láti jẹ.
For as the days of a tree
Nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi,
are the days of my people.
bẹ́ẹ̀ ni ọjọ́ àwọn ènìyàn mi rí.
This is where I'm going.
Ibi tí wọ́n ń lọ.
And my elect
Àwọn àyànfẹ́ mi
shall long enjoy
yóò sì jìfà iṣẹ́ ọwọ́ wọn.
the works of their hands. The Bible tells us that my elect,
Bíbélì sọ wípé àyànfẹ́ mi, wọn ó jìfà iṣẹ́ ọwọ́ wọn.
they will enjoy the works of their hands. Psalm 125
Sáàmù orí 155, ẹsẹ̀ 3.
and verse 3. Psalm 125
Sáàmù orí 155, ẹsẹ̀ 3.
and verse 3. For the rod of the wicked
Nítorí ọ̀pá àwọn ènìyàn búburú
shall not rest upon the lot of the righteous,
kì yóò bà lé ìpín àwọn olódodo,
so that the righteous will not dip his hand into sin.
kí àwọn olódodo kí ó má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀.
That is why the Lord must arise in our defense.
Ìdí nìyẹn tí Ọlọ́run fi gbọ́dọ̀ dìde láti jà fún wa.
Let me tell you this.
Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín.
In life, don't try to fight your battle alone.
Ní inú ayé, má gbìyànjú láti dá ìjà ayé rẹ jà fúnra rẹ.
So many people died because they want to fight alone.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló kú nítorí pé wọ́n fẹ́ dájà.
Some people will tell you, "Mo tó jà ara mi gbé."
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé, "I can fight my battle myself."
That's a lie.
Irọ́ ńlá ni.
Don't fight your battle alone.
Má dá ogun ayé rẹ jà.
And number two, don't allow people to fight your battle for you.
Má jẹ́ kí àwọn ènìyàn kó ja ogun rẹ fún ọ.
You better allow God to fight your battle for you.
Bá dára kí o gba Ọlọ́run láàyè láti jà fún ọ.
Because that man you are allowing to fight for you
Tó ní ènìyàn náà tó fẹ́ kó jà fún ọ,
can turn around and be the one to stab you.
ó lè yí padà kó jẹ́ pé òun gan ni ó dojú ogun kọ.
So allow God to fight your battles for you.
Jẹ́ kí Ọlọ́run kó ja ogun ayé rẹ fún ọ.
And number three, make sure that when you are fighting your battle,
Ìkẹta, rí i pé nígbà tí o bá ń ja ogun,
you rely on the one who can win all battles.
ó sinmi lé ẹni náà tí ó lè jagun, tó lè jagun ṣẹ́gun gbogbo ogun.
Before we go to pray,
Kó tó di wípé a lọ gba àdúrà,
I want to quickly show you two examples in the Bible
fẹ́ fún àpẹẹrẹ méjì fún wa nínú Bíbélì àti bí Ọlọ́run ṣe jà fún àwọn ọmọ Ísírẹ́lì.
and how God fought for the Israelites. In Second Chronicles chapter 20,
Nínú ìwé Kíróníkù kejì orí 20,
if you read verse 22,
tí a bá ka ẹsẹ̀ 22, Bíbélì sọ fún wa
the Bible tells us that the Almighty God laid ambush
ó gba ogun ẹ̀yìn, ó fi ogun ẹ̀yìn
against the Moabites
lòdì sí àwọn Mọ́àbù
because they wanted to fight the children of God.
nítorí wípé wọ́n fẹ́ dojú ìjà kọ ọmọ Ọlọ́run.
God don't fight with worldly weapons.
Ọlọ́run kì í jà pẹ̀lú àwọn ohun ìjà ogun ayé.
He don't fight with godly weapons.
Kì í jà pẹ̀lú ohun ìjagun ayé.
He doesn't fight with the things you can see.
Ó máa ń jà pẹ̀lú àwọn nǹkan tí a lè rí.
No, he doesn't fight with the things you can see.
Kì í jà pẹ̀lú tí a lè rí.
He fights his own battle with spiritual weapons.
Ó máa ń ja ogun rẹ̀ pẹ̀lú àwọn ohun ìjà ti ẹ̀mí.
So he just told the Israelites,
Ó kàn sọ fún àwọn ọmọ Ísírẹ́lì,
"Begin to sing and dance,
ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin kí ẹ sì máa jó.
and victory is coming."
Ìṣẹ́gun sì ń bọ̀.
Because you will shout hallelujah now.
Nítorí wípé ó kí aleluya báyìí.
Your victory is at hand in the name of Jesus.
Amen. Ìṣẹ́gun rẹ̀ dé ní orúkọ Jésù.
You better shout that hallelujah.
Ìbá dára kí ó kí aleluya ńlá.
In Judges chapter 7,
Nínú ìwé àwọn onídàájọ́ orí 7,
I love this story so much.
wọ́n fẹ́ràn ìtàn yìí púpọ̀.
There was a battle between the Israelites and the Midianites.
Ogun kan bẹ láàrin àwọn ọmọ Ísírẹ́lì àti Mídíánì.
And Gideon prepared 30,000 armies.
Gídíónì ó wá pèsè àwọn ọmọ ogun
30,000 armies.
30. 30,000 ológun.
And God told him, "This is too much.
Ọlọ́run wá sọ fún un, eléyìí ti pọ̀ jù.
If you win now, You will say it's because you have so many animals.
Tí ẹ bá ṣẹ́gun, ẹ sọ pé nítorí pé ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ajagun.
Tell them that those who are afraid can go home.
Sọ fún wọn pé àwọn tí ẹ̀rù bá ń bà wọ́n lè lọ sí ilé wọn.
Hallelujah.
Hallelujah.
The Bible tells us that over 20,000 went home.
Bíbélì sọ fún wa ó lé ní 20,000 ènìyàn ló padà sílé wọn.
In other words, out of 30,000 armies,
Ní ọ̀rọ̀ kan, láàrin 30,000, 20,000 ènìyàn ní ń bẹ̀rù.
20,000 were afraid. If they had got to the battlefront,
Tí wọ́n bá ti lọ sójú ogun,
the sound of gun would have been killing those ones.
ìró ìbọn nìkan ní ìbá ti pa àwọn wọ̀nyẹn.
Just the sound of guns.
Ìró ìbọn nìkan.
Because they were afraid already.
Nítorí wípé ẹ̀rù ti ń bà wọ́n gan.
But God still turned around and told Gideon.
Ọlọ́run tún sọ fún Gídíọ́nì pé àwọn ènìyàn yìí tún ti pọ̀ jù.
He said, "This is too much. I don't need this much."
Mo ò nílò àwọn èèyàn tó pọ̀ báyìí.
He said, "Take them to the river.
Mú wọn lọ sí etí odò.
Tell them to drink water."
Sọ wípé kí wọ́n ó mu omi.
God didn't tell Gideon what he wanted to do.
Ọlọ́run ò sọ fún Gídíọ́nì ohun tó fẹ́ ṣe.
So when they got there and they were drinking water,
Nígbà tí wọ́n débẹ̀ tí wọ́n mu omi, Ọlọ́run wá sọ fún Gídíọ́nì,
God now told Gideon, "You see those ones who knelt down
wo àwọn tí wọ́n kúnlẹ̀
and they are using their tongue to lick water.
tí wọ́n sì ń fi ahọ́n wọn mu omi.
They are the ones that are going to the battlefront."
Àwọn wọ̀nyẹn, àwọn yẹn ni ó lọ sójú ogun.
And the Bible says out of 10,000,
Bíbélì sọ wípé nínú 10,000 ènìyàn,
only 300 remain.
300 ènìyàn ló ṣẹ́kù.
In other words, out of the 30,000 Gideon put together,
Ní ọ̀rọ̀ kan, nínú àwọn 30,000 tí Gídíọ́nì ń kọjá,
God only needed 300 to fight the battle.
Ọlọ́run nílò 300 ènìyàn péré láti ja ogun náà.
Dìde Ọlọ́run mi, tètè dìde. Rise up on your feet.
Ẹ jẹ́ ká dìde.
Dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde nínú ayé mi, kójú má tì mí o. Dìde Ọlọ́run mi.
Tètè
Open your mouth and begin to sing unto the Lord.
Ya ẹnu rẹ kí o máa kọrin sí Olúwa.
Dìde Ọlọ́run mi, tètè dìde. Dìde Ọlọ́run mi, tètè dìde.
Ojú ò gbọ́dọ̀ tì ẹ́, di ojú ẹ.
You shall not be ashamed.
Dìde nínú ayé mi. Ojú má tì mí o. Dìde Ọlọ́run mi, tètè dìde.
One more time.
Fún ẹ̀kan sí i.
Dìde Ọlọ́run mi, tètè
Di ojú ẹ méjèèjì, ó fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀.
Close your two eyes unto the Lord.
Dìde Ọlọ́run mi.
Lẹ́nu ẹ kó kọ orin ẹ kó pe ẹlẹ́dàá rẹ.
Open your mouth and sing to your Creator.
Dìde nínú ayé mi. Ojú má tì mí o. Dìde Ọlọ́run mi, tètè dìde.
Wàá bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀.
You begin to talk to God.
Wàá ké pe Ọlọ́run.
You will cry to God.
Olúwa dìde.
Lord, arise.
Olúwa dìde.
Lord, arise.
You want to pray for yourself first.
O fẹ́ gbàdúrà fúnra rẹ náà.
And so pray very well.
Nítorí náà gbàdúrà dáadáa.
Ó mọ àwọn ogun tó dojú kọ ẹ́
You know the war that confront you that you cannot fight alone.
tó ò lè dájà. Ó mọ àwọn ogun tó dojú kọ ẹ́
You know the battle that confront you that is powerful than you.
tó lágbára jù ẹ́ lọ. Olúwa dìde.
Lord, arise.
Fight my battle for me.
Olúwa, jà ogun ayé mi fún mi.
Fight my battles for me.
Olúwa, jà ogun ayé mi fún mi.
You have promised to fight for me.
Ó ti ṣe ìlérí láti jà fún mi.
This is the time for you to fight for me.
Àkókò nìyí fún ọ láti jà fún mi.
Open your mouth and begin to talk to God.
Ya ẹnu rẹ kí o máa bá Olúwa sọ̀rọ̀.
Open your mouth, begin to talk to God.
Ya ẹnu rẹ sọ̀rọ̀ láti máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to Him now.
Máa bá a sọ̀rọ̀ báyìí.
Fight my battles for me.
Jà fún mi, Olúwa.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
I want to pray and tell God,
Ó gbàdúrà, ó sọ fún Ọlọ́run.
just as you fought for the Israelites
Bí o ṣe jà fún àwọn ọmọ Ísírẹ́lì
against the Pharaoh of old,
lòdì sí Fáráò ìgbàanì.
Every Pharaoh of Nigeria,
Gbogbo Fáráò orílẹ̀-èdè Nàìjíríà.
You know what Pharaoh wanted?
Ẹ mọ tí Fáráò fẹ́.
He wanted Israelites to be slaves forever.
Ó fẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì di ẹrú títí láé.
So everybody who wants Christians to be slave forever in Nigeria is a pharaoh.
Gbogbo ẹni tó fẹ́ kí Kìrìsìtẹ́nì máa ṣẹrú títí láé, Fáráò ni.
You better pray.
Ìbá dára kí ó gbàdúrà.
Because I have never seen any reason why I can change from Christianity.
Mi ò rí ìdí náà tí mo fi lè yí kúrò ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
And if God didn't fight, then they will begin to torment us.
Bí Ọlọ́run ò bá jà, wọ́n máa ní wá lára.
Then this will be the beginning.
Eléyìí yóò wá jẹ́ ìbẹ̀rẹ̀.
But if God can fight, we will claim our inheritance.
Ṣùgbọ́n bí Ọlọ́run bá lè jà fún wa, a ó gba ìní wa.
I know there are people who can bow to oppressions and change from Christianity.
Mo sọ wípé àwọn ènìyàn kan
I know there are people
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lè tẹríba fún àṣẹ kí wọ́n sì yí kúrò ní Kìrìsìtẹ́nì.
and they can change from Christianity.
Wọ́n sì lè yí kúrò ní Kìrìsìtẹ́nì.
But I can never change from being a Christian.
Ṣùgbọ́n èmi ò lè yí padà kúrò ní Kìrìsìtẹ́nì.
So that is why you have to pray with me this morning.
Ìdí nìyẹn tí o fi gbọ́dọ̀ gbàdúrà pẹ̀lú mi ní òwúrọ̀ yìí.
Every Pharaoh of Nigeria, every Pharaoh of Kwara State, just as you did to the Pharaohs of old,
Gbogbo Fáráò orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo Fáráò Kwara. Bó o ṣe ṣe sí Fáráò ìgbàanì.
Father, do it again.
Olúwa, tún ṣe.
Open your mouth and pray.
Lanu rẹ kí o gbàdúrà.
Talk to God. Talk to God. Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Every Pharaoh of Nigeria, every Pharaoh of Kwara State, just as you did to the Pharaohs of old, Father, do it again.
Gbogbo Fáráò ilẹ̀ Nàìjíríà. Gbogbo Fáráò ìpínlẹ̀ Kwara. Bó o ṣe ṣe fún Fáráò ìgbàanì. Olúwa, ṣe é bákan náà.
Father, do it again.
Olúwa, ṣe é bákan náà.
Father, do it again.
Olúwa, ṣe é bákan náà.
Talk to God. Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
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 In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
Don't sit down yet. Isaiah 42
Ìwé Ẹ̀sáyà orí 42 ẹsẹ̀ 13.
and verse 13. If you have opened, wave your hands. Let me see you.
Tí o bá ti ṣí i, ju ọwọ́ rẹ sókè.
Isaiah 42,
Ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 13.
verse 13. If you have opened, wave your hands.
Jẹ́ ká ju ọwọ́ wa sókè.
Okay, we are going to read together.
A ó jọ kà á papọ̀.
Isaiah 42
Ìwé Ẹ̀sáyà orí kejìléní ogójì ẹsẹ̀ 13.
and verse 13. Let's go.
Ẹ jẹ́ kí a kà á. Olúwa yóò jáde bí ọkùnrin alágbára, yóò ru owú sókè bí ológun, yóò kígbe nítòótọ́, yóò ké ramúramù, yóò borí àwọn ọ̀tá rẹ̀.
The Lord shall go forth as a mighty man.
Ọlọ́run yóò jáde bí ọkùnrin alágbára.
He will stir up jealousy.
Yóò ru owú sókè.
See, God must stir up jealousy for us in Nigeria.
Ọlọ́run gbọ́dọ̀ ru owú sókè fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà.
He must stir up jealousy for us in Kwara State.
Ó gbọ́dọ̀ ru owú sókè fún wa ní ìpínlẹ̀ Kwara.
The Bible says, He shall cry.
Bíbélì wípé yóò kígbe.
He shall prevail against his enemies.
Yóò borí àwọn ọ̀tá rẹ̀.
We are going to pray it in two forms.
A ó gbàdúrà yìí ní ọ̀nà méjì.
You will first pray it for yourself and your family.
Ó kọ́kọ́ gbà á fún ara rẹ àti ẹbí rẹ.
Everybody has an enemy.
Gbogbo ènìyàn ló ní ọ̀tá.
So you will first pray for yourself.
Nítorí náà, ó kọ́kọ́ gbàdúrà fúnra rẹ.
Then we now pray for Nigeria.
Ó wàá gbàdúrà fún Nàìjíríà.
We now pray for Kwara State.
Ó wàá gbà fún ìpínlẹ̀ Kwara.
But you will first tell God, Father, rise up.
Ó wàá sọ fún Ọlọ́run. Olúwa, dìde.
Prevail against my enemies.
Olúwa, dòdì sí àwọn ọ̀tá mi.
Prevail against the enemies of my children.
Olúwa, borí àwọn ọ̀tá àwọn ọmọ mi.
Open your mouth and pray.
Ẹnu rẹ kó gbàdúrà.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Prevail against my enemies.
Borí àwọn ọ̀tá mi.
Prevail against the enemies of my children.
Borí ọ̀tá àwọn ọmọ mi.
Talk to God. Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
We now want to pray for Kwara State and Nigeria as a whole.
A fẹ́ gbàdúrà fún ìpínlẹ̀ Kwara àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
You are going to talk to God this morning.
Ó bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí.
We want to release the power of God into the air.
A fẹ́ sọ agbára Ọlọ́run kalẹ̀ sí inú afẹ́fẹ́.
Make sure you are stretching forth your right hand now.
Rí i wípé ó na ọwọ́ ọ̀tún rẹ báyìí.
Just raise it up like this now.
Nà á sókè báyìí báyìí.
We want to make a decree
A fẹ́ pa àṣẹ.
and it's going to stand.
Ó sì máa dúró.
According to your word, Father, rise up.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bàbá dìde.
Father, rise up.
Bàbá dìde.
Prevail against the enemies of Christians in Nigeria.
Borí gbogbo àwọn ọ̀tá Kìrìsìtẹ́nì ní Nàìjíríà.
Prevail against the enemies of Christians in Kwara State.
Borí gbogbo àwọn ọ̀tá Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kwara.
Open your mouth and pray.
Ẹnu rẹ kó gbàdúrà.
Just stretch forth that your right hand.
Ó yá, na ọwọ́ ọ̀tún rẹ sókè.
Stretch forth your right hand.
Rán ọwọ́ ọ̀tún rẹ sókè.
Talk to the Lord.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Bá Olúwa sọ̀rọ̀.
Talk to the Lord.
Bá Olúwa sọ̀rọ̀.
Yes. God is taking over the battle now.
Ọlọ́run ti ń gba ìjà náà jà báyìí.
He will prevail.
Yóò borí.
He has never lost a battle.
Kò tí ì jákulẹ̀ nínú ogun kankan.
He will not lose this one.
Yóò ṣe eléyìí.
He has never lost a battle.
Ogun kan ò tí ì borí rẹ̀ rí.
He will not lose this one.
Kò sì ní jákulẹ̀ nínú èyí.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gba àdúrà.
One more prayer point that we close. Judges chapter 6.
Kókó àdúrà kan sí kí a tó parí.
Judges chapter 6
Ìwé Onídàájọ́ orí kẹfà.
and verse 6.
Ẹsẹ̀ ìkẹfà.
Judges chapter 6
Ìwé Onídàájọ́ orí kẹfà.
and verse 6.
Ẹsẹ̀ ìkẹfà.
And Israel was greatly impoverished
Ojú sì pọ́n Ísírẹ́lì gidigidi
because of the Midianites.
nítorí àwọn Mídíánì.
Nigerians, Christians in Nigerians are being maltreated.
Àwọn ọmọ àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà ni à ń pọ́n lójú.
Many of our children are being maltreated.
Púpọ̀ àwọn ọmọ wa ni à ń pọ́n lójú.
How can we in this Nigeria,
Báwo ni ní ti wá ní orílẹ̀-èdè yìí,
this country where they born us,
ní ibi tí a bí wa,
and be suffering like this?
kí a sì máa jìyà báyìí?
Where do we want to go?
Níbo la fẹ́ lọ?
How can Nigerian leaders be talking of billions of dollars
Báwo ni àwọn adarí Nàìjíríà ṣe máa sọ nípa bílíọ̀nù dọ́là?
and our children are still suffering?
Ìyà sì ń jẹ àwọn ọmọ wa.
And some people are more than comfortable.
Àwọn ọmọ àwọn tí wọ́n ó sì rọ̀ wọ́n lọ́rùn.
And some people are riding big, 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 big vehicles.
Àwọn ènìyàn kan sì ń gun ọkọ̀ ńláńlá.
Some people are burying money.
Àwọn kan sì ń bu owó mọ́lẹ̀.
How can people be suffering?
Báwo ni ìyà ṣe lè máa jẹ àwọn ènìyàn?
Somebody must rise up.
Ẹnìkan gbọ́dọ̀ dìde.
And that is the Almighty God.
Òun náà ni Ọlọ́run Olódùmarè.
You will pray for yourself.
Ó gbàdúrà fún ara rẹ.
And you will pray for your children.
Ó gbàdúrà fún àwọn ọmọ rẹ.
Bí Ọlọ́run ṣe gbọ́ igbe Ísírẹ́lì.
The way God heard the cry of Israelites.
Wàá sọ fún Ọlọ́run, Olúwa gbọ́ igbe mi àti tàwọn ọmọ mi.
You will tell God, "Lord, hear my cry and that of my children."
Ó jẹ́ gba àdúrà yìí.
You better pray this prayer.
I know there is a reason for this prayer point.
Mo mọ̀ wípé ó ní ìdí fún akọ àdúrà yìí.
I know God don't make mistakes.
Mo mọ̀ wípé Ọlọ́run kì í ṣe àṣìṣe.
If he can hear the cries of the Israelites,
Tí ó bá lè gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì.
hear my cry and the cries of my children.
Olúwa gbọ́ igbe mi àti àwọn ọmọ mi.
Yọ wá kúrò nínú ìpọ́njú.
Remove us, O God, from torment.
Yọ wá kúrò nínú ìnira.
Remove us, O, from pain.
Yọ wá kúrò nínú ìṣẹ́.
Father, remove us from poverty.
Ó yá, ẹ sọ ọ́ di àdúrà.
Turn it to prayer.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá wa Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Tó o bá lè gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì.
If you can hear the cry of the Israelites.
Father, hear my cry.
Olúwa gbọ́ igbe mi.
Hear the cries of my children.
Gbọ́ igbe àwọn ọmọ mi.
Olúwa, yọ wá jáde kúrò nínú ìṣẹ́.
This morning.
Bá Olúwa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gbàdúrà.
Me that I have over 100 people that are telling me to help them secure jobs.
Ba. Mo ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn tí wọ́n ń rawọ́ sí mi pé kí n ràn wọ́n lọ́wọ́ láti ríṣẹ́.
Me that I'm not in government.
Àwọn tí wọn ò sí nínú ìjọba.
And whenever I call any of those in government,
Ní gbogbo ìgbà tí wọ́n bá sì pé àwọn tó wà ní ìjọba, wọ́n ó rẹ́rìn-ín.
they will just laugh and say, "Bishop, the list is endless."
Wọ́n á sọ wípé wọn ò àwọn tí wọ́n ń wáṣẹ́ wọ́n pọ̀.
Even their own families too are looking for jobs.
Àwọn mọ̀lẹ́bí wọn pàápàá ń wá iṣẹ́.
As I gave them, you are giving them. As I gave them, you are also giving them.
Bí wọ́n ṣe ń fún wọn, bẹ́ẹ̀ náà ni ẹlòmíràn ń fún wọn.
How can we be that suffering in this nation?
Báwo la ṣe lè máa jìyà bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè yìí?
So you are going to talk to God.
Nítorí náà, ó bá Ọlọ́run sọ̀rọ̀.
Father, rise up in Nigeria.
Olúwa, dìde ní orílẹ̀-èdè Nàìjíríà.
Remove this poverty from our midst.
Olúwa, yọ ìṣẹ́ yìí kúrò láàrin wa.
Remove suffering from our midst.
Olúwa, yọ ìyà kúrò láàrin wa.
Whatever it will cost you,
Ohunkóhun tó bá máa ná ọ,
do it to restore this nation.
Olúwa, jẹ́ kó ná ọ láti dá Nàìjíríà padà.
Whosoever deserve to be removed from office,
Àwọn tó bá yẹ kí a yọ kúrò ní ipò,
remove them so that Nigeria can be restored.
Olúwa, yọ wọ́n kúrò nípò kó bá
Go ahead and begin to talk to God.
Tẹ̀síwájú láti máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Go ahead and begin to talk to God.
Máa tẹ̀síwájú láti máa bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to the Lord.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Rise up, oh God.
O Ọlọ́run, dìde.
Remove poverty from Nigeria.
Yọ ìṣẹ́ kúrò ní ilẹ̀ Nàìjíríà.
Whatever it will cost you,
Ohunkóhun tí ó bá máa ná, Olúwa, ṣe nítorí tiwa.
do it for our sake. Whosoever deserve to be removed from office,
Àwọn tí ó bá yẹ láti yọ kúrò nípò,
remove them to restore Nigeria.
Olúwa, yọ wọ́n kúrò láti dá Nàìjíríà padà bọ̀.
Just talk to the Lord this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ńlá ni a gbàdúrà.
In the month of March,
Ní inú oṣù kẹta,
the Lord will take over your battle.
Ọlọ́run yóò gba ìjà rẹ jà.
In the month of March, the Lord will fight for you.
Ní inú oṣù kẹta, Ọlọ́run yóò jà fún ọ.
Every gang up against you,
Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ lòdì sí ọ,
they will receive the visitation of the Almighty.
wọ́n ó rí àbẹ̀wò Ọlọ́run Olódùmarè.
Every powers that are saying you will not break through,
Àwọn agbára tó ní o ò ní ní àlùyọ, ní inú oṣù kẹta,
in the month of March, the Lord will bury them.
Ọlọ́run yóò sin wọ́n.
Every authority that are saying you will not break through,
Gbogbo àwọn àṣẹ tó sọ wípé o ò ní ní àlùyọ, ní inú oṣù kẹta, nítorí tìrẹ, a pa wọ́n rẹ́.
in the month of March, for your sake they are cancelled. God will fight for you.
Ọlọ́run yóò jà fún ọ.
God will fight for your children.
Ọlọ́run yóò jà fún àwọn ọmọ rẹ.
God will fight for your household.
Ọlọ́run yóò jà fún ilé rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
The Lord will arise.
Ọlọ́run yóò dìde.
He fought for the generation of the Israelites.
Ó jà fún àwọn ìran ọmọ Ísírẹ́lì.
He will fight for Christians in Nigeria.
Yóò jà fún àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà.
He will fight for Christians in Nigeria.
Yóò jà fún Kìrìsìtẹ́nì Nàìjíríà.
He will fight for Christians in Nigeria.
Yóò jà fún wa ní Nàìjíríà.
The Almighty God, who never allowed Pharaoh to swallow the children of Israel,
Ọlọ́run Olódùmarè, ẹni tí ò gbà fún Fáráò láti gbé àwọn ọmọ Ísírẹ́lì mì,
He will not allow the Pharaohs of our generation
kò ní gba àwọn Fáráò ìran tiwa yìí láàyè
to swallow us in the name of Jesus.
láti gbé wa mì ní orúkọ Jésù.
God will never allow the Pharaohs of our generation
Ọlọ́run ò ní gba Fáráò ìran wa láàyè láti gbé wa mì ní orúkọ Jésù.
to swallow us in the name of Jesus. Father, we decree now
Bàbá, a pa á láṣẹ báyìí
that you will restore our pride as Christians in Nigeria.
pé ó dá ògo wa padà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ní Nàìjíríà.
Whatever it will cost you,
Ohun gbogbo tí ó bá máa ná ọ, nítorí orúkọ rẹ,
for the sake of your name, for the sake of the elect, you will restore our pride as Christians in the name of Jesus.
nítorí àwọn àyànfẹ́, Olúwa ó dá ògo wa padà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
Anybody that To be removed from power.
Ẹni tí ó bá yẹ láti yọ kúrò ní ipò agbára.
Because there's nobody that gets to power except you place them there.
Kò sí ẹni tí ó ń dé ipò agbára bí kì í ṣe pé o bá fi síbẹ̀.
Anybody that deserves to be removed from office.
Ẹni tí ó bá yẹ láti yọ kúrò nípò.
So that Christians can thrive again in this nation.
Kí Kìrìsìtẹ́nì ò tún lè sinmi ní orílẹ̀-èdè yìí.
Lord, command their removal in the name of Jesus.
Olúwa, pàṣẹ ìyọkúrò wọn ní orúkọ Jésù.
Thank you, Heavenly Father.
Ẹ ṣé, Bàbá ọ̀run.
Just wave your hands and say, "Thank you, Jesus."
Máa ju ọwọ́ rẹ kó wípé ẹ ṣé, Jésù.
Just wave your